Iléeṣẹ́ KILARIGBO, agbègbè Ìkòyí nípínlẹ̀ Èkó náà ni a wà yìí, níbi tí ilé olójú 21 kan ti dà wó lónìí. Eléyìí ti ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 2 ní òní, ṣùgbọ́n àwọn tí yóò dóòlà ẹ̀mí àwọn èèyàn wọn ò tètè dé. Nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú 9 ní ọkọ̀ tí yóò dóòlà àwọn èèyàn ẹni ó ṣẹ̀ṣẹ̀ wọlé síbí. Láti ìgbà tí nǹkan ọ̀hún ti ṣẹlẹ̀, wọn ò gba ẹnikẹ́ni láàyè láti ràn wọ́n lọ́wọ́. Gẹ́gẹ́ bí àwọn ọkùnrin tó ṣán ogun tí wọ́n wà ládùúgbò yìí ṣe sọ, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú tínú bí wọn. Wọ́n sọ wípé ká ní wọ́n fáwọn láàyè láti máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì ni àwọn bá ti mọ iye àwọn tí wọ́n bá ti dóòlà ẹ̀mí wọn níbí lónìí, ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ọkọ̀ ọ̀hún ti dé báyìí, wọ́n sì ń fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì báyìí ní agbègbè yìí. Àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ inú ilé yẹn àti àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ bóyá wọ́n ní wọ́n ń tún ilé yẹn ṣe, àti àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n wà nínú ilé iṣẹ́ yẹn, wọ́n ní wọ́n ní ìpàdé kan pàtàkì lónìí tí gbogbo wọn kóra jọ pọ̀ tó ń ṣe, àtàwọn míì ogunlọ́gọ̀ àwọn míì sọ pé àti lè sọ pé iye báyìí pàtó ni wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ inú olùgbàdo ìṣẹ̀lẹ̀ yìí lónìí ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Iṣẹ́ tí ń lọ lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n wá bá wọn kẹ́dùn, àwọn tó fẹ́ ṣèrànwọ́, àtàwọn tí wọ́n ní èèyàn, àtàwọn tí ó ṣojú wọn kòrónà ni wọ́n wà níbí báyìí lónìí ọjọ́ kìíní nínú oṣù kọkànlá ọdún 2021. Bí ọ̀rọ̀ yìí yóò bá ṣe máa lọ, bá ṣe ń lọ sí, a ó máa jẹ́ kí ẹ máa rí gbọ́ níléeṣẹ́ KILARIGBO níbí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi.
Lighting the building collapse by the area and make sure that throughout the whole night we work. Throughout tomorrow until, it's a story building. You don't actually know the height. Some said 21 story, some said 20, some are even estimating 25. But at the end of the day, you shall know. But right now is to make sure we concentrate all our energies into rescue those that are trapped. That's our priority now. Thereafter, another thing will follow. But rest assured that we are not going to leave the site until everything is down to the ground zero. That's it.
Bàbá bàbá ẹgbẹ́ wá bí ẹgbẹ́.
Firstly, I want to thank God for rescuing me because as in last month I was working here. So when I came this month and they said there's no job for me. That is how God used, the way God used to keep me escaped, because a lot of things happening here today. A lot of people is many people is dead today. If you go there, if you climb up there, you see a lot of the body that is being destroyed through because of the building. And I want to thank God because if you can see from up to down, I think there are many people inside, right from up to the downstairs to the first floor. Many people are being trapped inside. So, like this morning, this thing really happened around that kind of to 2 o'clock when I was, one of my relative called me because he knows that I usually work for here. I work at here. And then he has to call me and say, where are you? I said, I'm at home. He said, thank God for your life. Oh, because that building that you used to go and work is now currently collapsed. So I was surprised. Not quite long, I heard it from the radio station from 99.3 FM, comments on this same issue. So I have to, like, wow, I quickly ran down here and all of a sudden, it is true. And many souls is gone here. And I don't know all the debris that is covering now. I don't know how they are going to do it. And I'm begging the government to at least look for alternative to come and rescue people, because some of them are their lives.
Many is dead. Many of their bodies, some of the bodies are no more good news to write about. Many bodies has been teared apart. So I just pray, I beg the government, pray the government to come around and do something.
My name is Dauda Yohana. I'm a dispatch rider. So I was just passing by, I saw the incident, so I decided to enter to help the victims. That is what I know about the incident.
I'm by name Paul Sunday. I'm working here as a security. So what happens is that when I was here, the building dropped down with a lot of visitors, engineers, and a lot of the workers, plus even the visitors. So the building dropped on them. Up till now, they have not found them up till now. But they have found some at up. They never, they just took them to the hospital. With the one that they injury, they took them to the hospital also. We never hear how well of them yet. We are waiting for the result.